Ìdìbò gómìnà Ogun, èyí làwọn ẹ̀bẹ̀ mẹ́sàn-án tí Adébútú gbé síwájú adájọ́. Ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ògùn ti wá, ó ti lọ lóòótọ́, àmọ́ awuyewuye lórí àbájáde èsì ìdìbò náà kò tí ì rọlẹ̀ rárá. Kò sì jọ pé kinní ọ̀hún yóò rọlẹ̀ bọ̀rọ̀ látàrí bí ọ̀kan lára àwọn olùdíje sípò gómìnà ọ̀hún lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Ládi Adébútú, àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣe tẹsẹ̀ bọ́ ṣòkòtò ìjà pẹ̀lú ẹni tí wọ́n kéde bí olùborí ìdìbò náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ All Progressives Congress, APC, ẹgbẹ́ onígbàálẹ̀. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi kan olùjẹ́jọ́ yìí. Ẹ̀bẹ̀ mẹ́sàn-án ṣàǹkóṣàǹkó ló sì tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ilé-ẹjọ́ pé kí wọ́n bá òun fòǹtẹ̀ jàn án lórí àbájáde èsì ìbò ọ̀hún. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 7 oṣù kẹrin yìí ni Adébútú léwájú àwọn lọ́ọ̀yà rẹ̀, èyí tí amòfin àgbà Chris Uche ṣáájú wọn, tí wọ́n sì ru òbítíbitì ẹ̀rí tí wọ́n ti tòjọ́ pélé mọ́ òun ni wọ́n bá kọrí sí kóòtù tí ìgbìmọ̀ onídàájọ́ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ nínú ìbò sípò gómìnà tí wọ́n ń pè ní Election Petition Tribunal lédè òyìnbó fi ṣe bùjókòó nínú ọgbà májísírèètì tó wà níṣàbọ̀ lábẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú wọn, ẹgbẹ́ alábùradà PDP, Olóyè Godi Uche náà tẹ̀lé wọn. Ṣé ìrònú àti ẹ̀bẹ̀ wọn kúkú papọ̀? Adébútú ní a wá síbí lónìí láti tẹ̀síwájú nínú ìjà tí à ń jà fẹ́tọ̀ọ́ wa lábẹ́ ìṣèjọba democracy, nítorí a ti ṣètò ìdìbò, a ti ṣojú fáwọn èèyàn, àwọn aráàlú sì ti dìbò fún wa dáadáa nínú ètò ìdìbò tá a gbàgbọ́ gidi pé àwa la wọlé. A máa lo gbogbo ìgbésẹ̀ òfin láti gba ẹ̀tọ́ táwọn aráàlú fún wa padà. Lẹ́yìn èyí ni lọ́ọ̀yà rẹ̀ Uche ṣàlàyé pé ìpìlẹ̀ mẹ́rin tó nípọn bí awọ erin làwọn fẹ́ gbé kalẹ̀ níwájú àwọn onídàájọ́ yìí, àwọn sì gbàgbọ́ pé wọ́n á dájọ́ dáadáa lórí ẹ̀. Ó lóun ò tí ì fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìpìlẹ̀ mẹ́rin ọ̀hún torí kò ní í dùn lẹ́nu òun, ó lẹ́nu àwọn olùjẹ́jọ́ lọ̀rọ̀ náà yóò ti dùn ún gbọ́. Ó tún sọ pé ẹ̀bẹ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn rawọ́ ẹ̀bẹ̀ rẹ̀ síwájú ilé-ẹjọ́. Lára ẹ̀ ni pé kí tìrìbùnà pàṣẹ pé nítòdodo olùjẹ́jọ́ kejì, ìyẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún, kò lẹ́tọ̀ọ́, kò sì yẹ kó dupò gómìnà pẹ̀lú bó ṣe lẹ́bọ lẹ́rù lóríṣìíríṣìí. Wọ́n tún láwọn fẹ́ kí tìrìbùnà pàṣẹ pé Abíọ́dún kì í ṣe ọmọ oyè tó bófin mu fún ètò ìdìbò sípò gómìnà tó wáyé ọ̀hún. Wọ́n láwọn fẹ́ kílé ẹjọ́ kéde pé gbogbo ìbò tí wọ́n dì fún Abíọ́dún àti ẹgbẹ́ òṣèlú APC rẹ̀ nípínlẹ̀ Ògùn bí ìgbà téèyàn pọnmi sájáde apẹ̀rẹ̀ ní ìbò àdìṣòfò ní àdìdànù sí ní pẹ̀lú. Wọ́n láwọn bẹ tìrìbùnà láti kéde pé nítòdodo Abíọ́dún kò ní ìbò tó pọ̀ jùlọ nínú ètò ìdìbò náà. Ìkéde tí àjọ elétò ìdìbò sì ṣe tẹ́lẹ̀ nípa èyí kò tọ̀nà. Wọ́n ní kí tìrìbùnà pàṣẹ pé olùpẹ̀jọ́ kìíní, ìyẹn Adébútú, ló ní ìbò tó pọ̀ jùlọ tó sì bófin mu láti wọlé sípò gómìnà ìpínlẹ̀ Ògùn nínú ètò ìdìbò ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023. Wọ́n láwọn fẹ́ kí tìrìbùnà pàṣẹ kí wọ́n gba ìwé ẹ̀rí mo yege tí INEC ti fún Abíọ́dún kúrò lọ́wọ́ ẹ̀ lẹ́yẹ òsọ̀kà, kí wọ́n sì fi fún Adébútú, tàbí kẹ̀ kí INEC ṣètò ìdìbò míì láwọn ibùdó ìdìbò 99 kan tí wọ́n wà láwọn wọ́ọ̀dù 41 káàkiri ìjọba ìbílẹ̀ 16 nípìnlẹ̀ Ògùn, níbi tí ètò ìdìbò kò ti wáyé rárá tàbí tí wọ́n ti wọ́gi lé ètò ìdìbò tó wáyé níbẹ̀ látàrí àdìjú ìbò tàbí ìdàrúdàpọ̀ tó ṣẹlẹ̀. Ní ìdàkejì, kí wọ́n pàṣẹ fún INEC láti tún ètò ìdìbò sípò gómìnà míì ṣe látòkè délẹ̀, àmọ́ kí wọ́n fòfin de Abíọ́dún àti APC rẹ̀ láti má ṣe láǹfààní àti kópa nínú àtúndì ìbò ọ̀hún. Lákòótán, kí tìrìbùnà náà dá sẹ̀ríà tó bá wù wọ́n yàtọ̀ sáwọn ẹ̀bẹ̀ tí wọ́n tò sókè yìí fún olùjẹ́jọ́ kìíní, ìyẹn INEC, olùjẹ́jọ́ kejì Dàpọ̀ Abíọ́dún, àti olùjẹ́jọ́ kẹta APC, látàrí màgòmágó àti àṣemáṣe tí wọ́n ṣe lásìkò ètò ìdìbò tó wáyé ọ̀hún. Báyìí ni Ládi Adébútú àti PDP tẹ́ pẹpẹ ẹ̀sùn àti ẹ̀bẹ̀ wọn lẹ́sẹẹsẹ síwájú tìrìbùnà náà lọ́jọ́ Ẹtì. Ẹ ó rántí pé ìbò ẹgbẹ̀rún 13 péré ó lé díẹ̀ ní olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ ẹgbẹ́ onígbàálẹ̀ All Progressives Congress, APC, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ ṣe sáà kejì nípò, fi jáwé olúborí tayọ ti Adébútú. Àròpọ̀ ìbò ẹgbẹ̀rún lọ́nà 464, 302, 276,298 ní Dàpọ̀ Abíọ́dún ní tó fi gbégbá orókè. Ládi Adébútú ní ìbò 2,203, 262,383, èyí tó já a bọ́ sípò kejì, nígbà tí Alàgbà Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ tó wà nípò kẹta ní ìbò 490,706. Àsìkò tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀, tí àwọn olùjẹ́jọ́ àtàwọn lọ́ọ̀yà yóò bẹ̀rẹ̀ sí fèsì àwọn ẹ̀sùn wọ̀nyí ló kù táwọn èèyàn ń retí báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.